Ọmọ ìyá mi, jẹ́ kí n sáré pé ẹ sákèsí nǹkan kan. Wò ó, nǹkan kan wà tó jẹ́ sí wípé kì í wá báni lálejò. Kódà kò fẹ́ mọ bó ṣe tó, kò ní kọ́kọ́ wá mú ọ lọ́rẹ̀ẹ́. Wò ó, gbogbo ibi tí wọn náà bá ti rí nǹkan yìí, sá fún ní o. Bọ́ bá wà lójú ọ̀nà tó fẹ́ gbà kọjá, tètè sáré padà ń bẹ̀. Torí gbogbo ẹni tó bá mú nǹkan yìí lọ́rẹ̀ẹ́ tí wọ́n jọ di ẹ̀jẹ̀ kan náà, bí gbogbo ayé bá ń ṣoríire, wọn ò ní kí wọ́n kú oríire. Kí ni nǹkan náà? Ìlara ni wọ́n ń pè. Ìmá bínú oore olóore, ìmá bínú sẹ́ni tí ń lágbéga. Ṣèbí wọn náà mẹni tó ń bínú ẹ̀ nítorí pó ra mọ́tò, ṣèbí wọn mẹni tó ń bínú sí nítorí pó gbọ́pọ́ kọ́lé. La tukthir hammaka, má jẹ́ kí bànújẹ́ rẹ ọmọ pọ̀ lórí oore lóore má. Má kò dira yẹkúnù, gbogbo ntọ́nà bá ti kádàrá pa ní láyé, dandan ní ká ní. Bí wọn náà bá fẹ́ di alágbèéká nínú ayé, àfikọ́ lọ jáwọ́ kúrò mi lára. Gbogbo ẹni Ọlọ́run ọba kò ríire mọ́ tẹ́lẹ̀, bí bá ń dunnú sóore olóore, ó sì ṣe kọ́lọ́run padà sọ ọ́nà dolóríire. Ìwọ fẹ́ lágbèéga, ó wá ń bínú ọmọlàkejì. Ó mọ̀ pé déédéé oore tó ń bínú rẹ̀ lára ọmọlàkejì ni, déédéé oore nínà lára yóò ní kí ẹ kú oríire fún o.